Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká jọ wo fídíò yìí.
You guys did very well. Is that clear?
Yes, sir.
Did very well. I've communicated to the Chief of Army Staff. I've communicated to the Chief of Defense Staff. They are very happy with your conduct. As soldiers of the Armed Forces of Nigeria, there is no terrorist that can withstand us. All what you need is what that warrior's heart. Be able to stand and fight. Because no matter what we give you in terms of equipment, and equipment is only as good as the person behind it. No be so?
No so.
So you have done the armed forces and the Nigerian Army very proud. And I convey the good wishes of the Chief of Army Staff as well as the Chief of Defense Staff. All what you have expended in terms of ammunition, they have brought enough supplies for you. So that in case the ones wey never die, they decide to come back, you will help us make them collect well well. So the tires that we have lost on the tanks, we have also bought additional tires for you guys. Is that clear?
Yes, sir.
So let your morale be high.
Ṣe rí fídíò tẹ́ wá yẹn ní àkótán, àwọn army, Nigerian soldiers wa ni wọ́n attack àwọn Boko Haram tí wọ́n dẹ̀ ṣẹ́gun wọn, tí Chief of Army in Command tó ń bá wọn sọ̀rọ̀. Ẹ rí tí bá rí pé wọ́n attack àwọn Nigerian soldiers wa tí wọ́n pa wọ́n, ó máa ń ṣe mí bákan wípé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, tí ẹ bá lọ wò nínú àwọn tí wọ́n mọ ogun orí ilẹ̀ ńlẹ̀ jà, tí wọ́n mọ ogun ilẹ̀ ńlẹ̀ jà jù ní Áfíríkà, Nigeria is number one. Wọn kì í fi Nigeria ṣeré nínú àwọn ológun tó mọ orí ìjà orí ilẹ̀ jà. If you want to quote me wrong, ẹ lọ Google ẹ̀. Ní Áfíríkà, àwọn tó mọ ìjà orí ilẹ̀ jà jù, àwọn soldiers wa ni. So ó máa wá ń yà mí lẹ́nu pé ibo la, ibo ni, like, ibo la ti mú wrong? Kí ló ṣe àwọn soldiers wa? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tí àwọn people yìí lásán kọ̀ wá ń pa wọ́n bẹ́ẹ̀ yẹn? Wọ́n á padà rí pé gbogbo àwọn tí ìjọba tí wọ́n accuse of pé àwọn ló ń pé àwọn ló support terrorist, àwọn ni àwọn ló gba Saturday tó gbé Sunday lé àwọn army wa lọ́wọ́. Torí ṣé ẹ̀gbọ́n nǹkan tí Chief of Army Staff yẹn sọ ni tọ́ba wa kọ́kọ́, because irinṣẹ́ tó wà lọ́wọ́ àwọn Boko Haram yìí ó ju ti àwọn army wa lọ, ó jù lọ. Ṣé ìjẹ́ ẹ̀yin èèyàn tí ẹ mọ ìdí tí mo máa fi ń wọ tag? Ẹ mọ̀, bàbá tó bí mi lọ́mọ jagunjagun ni wọ́n, àsíá àwọn jagunjagun ni, armed forces lórí àwọn soldiers. Ẹni tí ò bá débẹ̀ ò lè sọ. Báwo ló kọ́kọ́ rí? Bàbá mi wà nínú àwọn tó jagun fún ilẹ̀ Nàìjíríà tí a wà yìí. Sórí ẹ̀ tí bá ń rí àwọn tó lọ sójú ogun, tó wá ń sọ fún àwọn èèyàn pé ẹ, tó wá ń sọ pé ẹ kí ló ṣe àwọn soldiers wa, ọ̀lẹ ni wọ́n, àwọn Boko Haram. Ah, ọmọ Nigeria soldiers, wọn ò kéré ní world. Ọlọ́run, wọn ò kéré. Àwọn tó mọ ìjà orí ilẹ̀ jà jù sẹ́ẹ̀, Nigerian soldiers, they are number one in Africa. Wọ́n á di pé wọ́n pa wọ́n tú ẹ, wọ́n máa wá gbé wá sórí news ẹ, Boko Haram kill Nigeria soldiers, wọ́n gbaṣọ wọn. Ah, nígbà tó tún máa pa àwọn chief in command, àwọn olórí olórí olórí, àwọn rash. Ah no, wọ́n rí dínkù wa náà. Ó kò dáa, kò dáa, kò dáa, kò dáa, kò dáa. Lẹ́ẹ̀kan sí, game changer. Ah, mo sọ fún yín pé ìdí tí mo fi ń pe ààrẹ game changer, game changer, mo sì máa sọ personal ni. Àlàyé ń reshuffle game yẹn ni. Ah, kò wún ààrẹ náà kí wọ́n máa pa àwọn èèyàn wa, kò wún wọn náà, but àwọn ìjọba tó wà ń bẹ̀ tànà, àwọn tó fund àwọn Boko Haram yìí, wọ́n ti fún wọn ní ammunition, wọ́n ti fún wọn ní nǹkan tó yẹ pé ó ju ti àwọn soldiers wa lọ. Torí ẹni ọ̀tẹ̀ yìí, ah, mo máa ẹṣẹ́ gbọ́ wọn tó bá tún padà wá kó tún collect ṣàṣà gbọ́, tó bá tún padà wá, ẹ tún kó fún wọn. Yes, mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá mi. Mo máa sọ̀rọ̀ náà. There is something behind this patch. It's a story for another day about my dad. Mo ń bọ̀, mi ò tí ì dé.